Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò òṣèlú, president ni, gómìnà ni, chairman ni, councillor ni, commissioner ni, minister ni, gbogbo ẹ̀yin tí wọ́n yàn sípò sípò kẹ́ mójútó nǹkan ìlú yẹ, ẹ̀yin lẹ yára súnmọ́ Ọlọ́run ọba jù, ẹ kọ́ Ọlọ́run ọba nífà, ẹ lo ipò yín láti fi túlù ṣe, ẹ lo ipò yín láti fi mú ìdẹ̀kùn bá aráàlú, ẹ lo ipò yín láti fi dáàbò bo aráàlú, ẹ lo ipò yín láti fi ṣe àǹfààní fáwọn ènìyàn. Ẹni ìtàn ní gbogbo wa o, ìtàn wo lọ fẹ́ kí wọ́n sọ ń pa títí ẹ̀? Gbogbo ogun tó bá filẹ̀, ó jẹ́, ó sì jẹ́ parí náà ni. Gbogbo karama tọ́lọ̀ sọ́fà Nabi Sulaiman, mòjísà òǹdàmọ́, ó ti lọ. Ṣùgbọ́n dáadáa tí àwúrò ibi ṣe ń jọ òun ni òtán yìí. Bó ti lókọ nìyẹn. Bí wọn ó ti lókọ nìyẹn. Gbogbo property tó ń kójọ, mọ́tò ni, ilé ni, owó ni, fúngbà díẹ̀ náà ni. Ṣùgbọ́n ṣe nǹkan kan tí gbogbo àwọn èèyàn wọn fi rántí rẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà níbi òṣèlú, ẹ̀yin gangan lẹ súnmọ́ àti súnmọ́ Ọlọ́run ọba jù lẹ́yìn tẹ́ wà lóṣèlú, torí pé dáadáa tẹ́ bá ṣe, ẹ wo mílíọ̀nsì tí ó jàǹfààní rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì láwọn kan bẹ tọ́lọ́wọ́ kò sí abẹ́ bòjì àlẹ́ àràsí ọlọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlìkèyàmà. Nígbà tí bá ń dájọ́ láàrin àwọn ènìyàn, táwọn kan wà ní oòrùn, yóò wá kó àwọn kan sábẹ́ bòjì àlẹ́ àràsí rẹ̀. Àwọn méje ni wọ́n. Ìran àkọ́kọ́, gbogbo àwọn aṣáájú tí wọ́n jẹ́ ní ire ni. Gbogbo aṣáájú tí wọ́n jẹ́ ní ire. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò òṣèlú, president ni, gómìnà ni, chairman ni, councillor ni, commissioner ni, minister ni, gbogbo ẹ̀yin tí wọ́n yàn sípò sípò kẹ́ mójútó nǹkan ìlú yẹ, ẹ̀yin lẹ yára súnmọ́ Ọlọ́run ọba jù, ẹ kọ́ Ọlọ́run ọba nífà, ẹ lo ipò yín láti fi túlù ṣe, ẹ lo ipò yín láti fi mú ìdẹ̀kùn bá aráàlú, ẹ lo ipò yín láti fi dáàbò bo aráàlú, ẹ lo ipò yín láti fi ṣe àǹfààní fáwọn ènìyàn. Àwọn èèyàn tó bá ẹ wo iye àwọn èèyàn tí wọ́n jẹ àǹfààní látara yín, iye dáadáa tẹ́yìn ló gbà níwájú Ọlọ́run nìyẹn. Bẹ́ẹ̀ náà sì ní tẹ́ bá lo ipò yín láti fi ṣe ìkà fáwọn ènìyàn, ẹ wo iye àwọn èèyàn tí ó sọ́fà níbi ìkà tẹ́ ẹ bá ṣe fáráàlú. Bẹ́ẹ̀ lómi ó ṣe sọ́fà fọ̀ẹ́fà, lẹ́nu mi ó sọ́fà lọ́rùn, torí kò ṣe ìkà fún ọpọlọ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló ṣe ìkà fún. Ẹ dákun, gbogbo wa ni ẹjá lọ lè wo àárín yẹn. Kí la lè ṣe fúnnú ìlú, fúnlu wa? Kí la lè ṣe láti fi tún lu ṣe? Kí la lè ṣe láti fi tún àdúgbò ṣe? Kí la lè ṣe láti fi gbé ẹ̀sìn ga? Fi àsìkò rẹ lẹ̀ fọ́lọ́run. Èyí tó bá nídìí kó lo position rẹ lò ó, èyí tó bá nídìí kó lo owó rẹ lò ó, èyí tó bá nídìí kó sọ̀rọ̀ síta sọ̀rọ̀, èyí tó bá nídìí kó kó àwọn èèyàn jọ, kó àwọn èèyàn jọ, kẹ́ ẹ sáà ti rí dáadáa ṣe fún lù ó jẹ́ èèyàn tó pàtàkì níwájú Ọlọ́run. Àfijọ́kọ̀ Ọlọ́run bí Ọlọ́run, kọ́lọ́n kó fún wa níṣẹ́ rere ṣe o, Ọlọ́run kó fún wa níṣẹ́ rere ṣe o. Ibi tá a bá kù sí, kọ́lọ́n kó ṣàforíjì fẹ́nu kọ̀ọ̀kan wa. Èyí tá a bí kọ́lọ́n kó fi ṣe wá láǹfààní. Àmín.